Ìtẹ̀lé ìtọ́sọ́nà tí Ilé Ìfowópamọ́ Àpapọ̀ Orílẹ̀-èdè Nàìjíríà sọ pé owó 200 náírà, 500 náírà àti 1,000 náírà àtijọ́ tó wà ní àwọn ilé ìfowópamọ́ wà lábẹ́ òfin àti pé yóò wà ní pínpín lásìkò kan pẹ̀lú àwọn àkọsílẹ̀ òfin tuntun títí di oṣù kejìlá ọjọ́ 31 ọdún 2023. Láìpẹ́, àwọn olùgbé ìpínlẹ̀ Ondo sọ wípé àwọn tí ń gba àwọn owó náírà méjèèjì, ìyẹn owó náírà àtijọ́ àti owó náírà tuntun.
Àmọ́ máa ń gbà dáadáa. Ó wà fẹ́ẹ̀ tiẹ̀ gan ata kò sọ́jà kò láti wá látàárọ̀ báyìí, kò sí nǹkan tá a tà. Kọ́lọ́run ṣàánú wa, kọ́lọ́run má fi ebi pa wá. Ọgbọ́n gàrí báyìí ló dá ẹ̀rí báyìí, gàrí látàárọ̀ báyìí ó ti rọ̀, kò sọ́jà, kò sí nǹkan kan.
Àwọn ilé ìfowópamọ́ bẹ̀rẹ̀ pínpín àwọn owó náírà àtijọ́ nípasẹ̀ àwọn ẹ̀rọ pípọwójáde wọn àti pé àwọn oníṣòwò àti àwọn awakọ̀ tún ti bẹ̀rẹ̀ gbígba àwọn àkọsílẹ̀ owó náírà àtijọ́. Àwọn olùgbé mìíràn tí wọ́n ń ṣòwò nínú ọjà Ìyálájé ní ìlú Ondo fi kún pé àwọn ti bẹ̀rẹ̀ gbígba owó náírà àtijọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀, ìyẹn Arákùnrin Rotimi Akeredolu, ti rọ àwọn oníṣòwò ìpínlẹ̀ láti jẹ́ kí owó náírà àtijọ́ di ìtẹ́wọ́gbà. Àwọn olùgbé mìíràn sọ pé ó jẹ́ ìnira fún wọn láti rí owó náà gbà ní ilé ìfowópamọ́.
Mo lọ sí báǹkì nísìnyí, àti old note o àti ní o, mi ò tiẹ̀ rí nǹkan kan. Wọ́n sọ pé kò sí cash, ohun tí wọ́n sọ fún mi nìyẹn. Tá bá tiẹ̀ rí, ká tiẹ̀ rí kan ná, ká tiẹ̀ mú lọ, àti old o àti new, àti ẹ̀ tí rí nǹkan kan mú lọ báyìí.
Kò sọ́jà, àti old note àti new, kò sí ìtàn wíwú wá báyìí. Transfer transfer náà nìkan ni. Kọ́lọ́run ṣàánú wa báyìí o.
Lákòókò tí àìsí owó dá ẹ̀rù sílẹ̀, ó dàbí pé ó jẹ́ ìrora ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ogunlọ́gọ̀ ènìyàn tí ó ń tò ní ilé ìfowópamọ́ sì wà níbẹ̀. Charity Friday ló ń jábọ̀ ìròyìn láti Kaftan Television Yorùbá.